QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n tún máa kí n pé ẹ káàbọ̀ sí inú ilé agodo, kí n máa kí n káàbọ̀ sí inú gbọ̀ngàn. Yes, ẹ jẹ́ kí n pùtẹ̀ bẹ́yẹn, kí n máa kí n káàbọ̀ sí inú kúlù ròyìn níbi tí a ti máa ń láǹfààní àti sọ gbogbo nǹkan tó bá ń lọ fún yín pé ẹ̀yin ọmọ Nàìjíríà àti Nàìjíríà tó wà nílé àti gbogbo Nàìjíríà tó wà ní ẹ̀yìn odi, gbogbo yín pátápátá náà ni à ń kí, tí a dẹ̀ láyọ̀ láti sọ fún yín pé ètò tẹ́lẹ̀ yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá mi fi ara balẹ̀ láti bẹ̀rẹ̀ bá a ṣe bẹ̀rẹ̀ yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi fi ara balẹ̀ títí tá a fi máa parí ẹ̀. Ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ autopsy òun ni mo fẹ́ sọ. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ autopsy òun ni mo fẹ́ sọ. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo wa la gbọ́dọ̀ gbọ́ o. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo wa òun la gbọ́dọ̀ gbọ́ o. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín wípé kó tó di pé a lọ, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ yá mi ní ìṣẹ́jú kan, torí pé topic ta fẹ́ treat wa very very important. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ autopsy ni. Ṣùgbọ́n mo sọ fún yín pé iléeṣẹ́ QH Radio Studio, oríṣiríṣi àwọn iléeṣẹ́ ni wọ́n máa ń gbé ìpolówó ọjà fún wa. In fact, mo ti rí àwọn èèyàn kan tó pè mí wípé ká mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad, tí wọ́n sọ pé àwọn ò ní bá wa dòwò pọ̀ mọ́ tí a bá lè mẹ́nu kúrò ńbẹ̀, àwọn ò ní bá wa dòwò pọ̀ mọ́, àwọn ò ní bá wa ṣe mọ́. A gbọ́dọ̀ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad, ká má sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ṣùgbọ́n mo sọ kinní kan fún ẹ pé ọ̀rọ̀ tiwa dàbí ọ̀rọ̀ ẹlẹ́hà ni, Ọlọ́run ní ń tajẹ ẹlẹ́hà. Ọ̀rọ̀ Mohbad ó ṣe nǹkan tá a lè mẹ́nu kúrò ńbẹ̀ pàápàá. Alákọ̀ọ́kọ́ ni pé a dárúkọ ẹnìkankan pé ẹnìkankan ló pa. A máa ń sọ fún yín, tá a bá ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìròyìn, professional ni wa, àdèmọ̀ nǹkan tá à ń sọ. So fún àwọn tó bá wá súnmọ́ wa láti wá rò pé àkọ́dìrì bá ṣe súnmọ́ ẹ tó, kò yẹ kó sọ̀rọ̀ ń pọ̀ ọ̀rọ̀ ikú Mohbad yẹn, kò yẹ kó ọ̀gá tó bá wọn dá sí i. Mò ń dá sọ̀rọ̀ yẹn in a professional way ni. Kò ń ṣe pé mo fi bully èèyàn, mi fi tàbùkù èèyàn. Mò ń sọ gẹ́gẹ́ bí oníròyìn ni mo ṣe ń sọ. So téèyàn kan bá lóun ní bá wa dòwò pọ̀ mọ́ ẹ, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò wá, wọ́n á di fún wa níbòmíì. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, mo mọ̀ pé ẹ máa di fún wa níbòmíì. Tó ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ fún mi ní ìṣẹ́jú kan péré, kẹ́ jẹ́ kí n fi sáré mú ìpolówó ọjà. Ìṣẹ́jú kan péré náà ni. Òun náà ní ìpolówó ọjà àti iléeṣẹ́ OEA Herbs, iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ pé ewé àti egbò tó ní ṣe pẹ̀lú ìwòsàn òun ni wọ́n ń tà. Tá bá rí ẹnikẹ́ni tí àìsàn kan ń ṣe tàbí tí àrùn kan tó ń yọ lẹ́nu nínú ara ẹ̀, ẹ má dára yín láàmú, ẹ lọ máa ra gbogbo àwọn egbòogi tó bá ń jáde láti iléeṣẹ́ OEA. Iléeṣẹ́ OEA ní tí wọ́n wà fún nìyẹn o. Àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín, ẹ má búra yín mọ́lé, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n. Màá fún yín nọ́mbà, màá play polówó wọn fún yín sí. Ẹ pè wọ́n. Irú àìsàn tó bá ń ṣe yín tàbí àrùn tó bá wà nínú ara yín, ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Ẹ rí i pé ibikíbi tẹ́ bá ń gbé all over the world, oògùn tẹ́ máa lò sí, wọ́n máa bá yín DHL ránṣẹ́ ni. Ẹ já gbọ́ polówó wọn kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà wọn ká tó wá bẹ́ sínú agbami ètò autopsy. Ó ní nǹkan tá a fẹ́ bára wa sọ. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs.
Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn ló jẹ wọ́n lógún, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún ilé kan pé iléeṣẹ́ OEA, nọ́mbà wọn lélẹ́yìí tẹ́ máa fi pè wọ́n. Ẹ kàn pè wọ́n, kẹ́ ẹ sọ fún wọn pé ẹ gbọ́ wọn lórí ètò Quadri Hamzat, kẹ́ wá ṣàlàyé irú nǹkan tó bá ń ṣe yín. Ojú ẹsẹ̀ náà máa fún yín ní nǹkan tẹ́ máa lò sí. Nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ yẹn lélẹ́yìí: +34 603840850, +34 603840850, +34 603840850. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Ẹ já bọ́ sínú agbami ètò. Kí ló fà á tí mo fi gbé ọ̀rọ̀ autopsy wá sí orí ètò? Òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti pè mí o. Bó tiẹ̀ jẹ́ pé mo máa ń dáṣà kan fún yín lórí ètò yìí wípé pípè tẹ́ bá ń pè mí kò lè sọ pé kí ìwádìí àwọn ọlọ́pàá ò yá o. Pípè tẹ́ bá ń pè mí, òun kọ́ ló máa fast forward ìdájọ́ tí ìwádìí tí àwọn ọlọ́pàá ń ṣe lọ́wọ́ lórí ikú tó pa Mohbad. Ọdún mo understand ẹ̀yin èèyàn kan pé ẹ kàn máa ń pè mí pé kájọ rub mind together, pé kájọ wá nǹkan kan sọ. Mo mọ̀ pé nǹkan tẹ́ máa ń ṣe nìyẹn. Mo dẹ̀ really appreciate yín, ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé ẹ jẹ́ ká máa fi ọgbọ́n kún nǹkan tá a bá ń ṣe. Àwọn èèyàn ti pè mí, wọ́n ń sọ̀rọ̀ nípa autopsy. Wọ́n á ní, "Quadri Hamzat, ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe pé wọ́n ti fẹ́ dàǹbarú kínní báyìí? Àwọn rí i pé autopsy tí wọ́n láwọn fẹ́ ṣe kò yẹ kó pẹ́ tó báyìí." Mo tiẹ̀ máa bí ẹlòmíì pé, ṣé dókítà lẹ́yìn ni? Ṣé onílera lẹ́yìn ni? Kí ló dé tẹ́ fi ní kò yẹ kó pẹ́ tó bẹ́ẹ̀? Ẹ ṣe lè máa ní kò yẹ kó pẹ́ tó bẹ́ẹ̀. Mo ti rí àwọn tó sọ pé àbí wọ́n ti mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n fẹ́ gbé jáde ni. Definitely, àwọn ọlọ́pàá máa gbé jáde, ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin yẹn pé ẹ jẹ́ ká fọwọ́ wọ́nú lórí ọ̀rọ̀ autopsy kó tó di pé ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀. Mo fẹ́ bẹ̀ yín pé ẹ jẹ́ ká fi ọwọ́ wọ́nú lórí ọ̀rọ̀ autopsy. Autopsy yẹn, mo wo àwọn nǹkan kan tó dẹ̀ jẹ́ pé ó lágbára. Mo béèrè, ẹ̀yin èèyàn, tá a bá ní ká bira wa, ìwádìí ló débẹ̀. Kí ni autopsy gangan? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ autopsy? Ibẹ̀ lẹ́tì wá get ní tí wọ́n ń ṣe lọ́wọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Tẹ́ bá ti gbọ́ gbogbo àwọn iṣẹ́ ìwádìí tá a ṣe tán, ibẹ̀ lẹ́tì wá get nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́. Ìròyìn gbé àwọn information kan jáde tó wà very very important. Tẹ́ bá ti gbọ́ ìròyìn yẹn, òun ni mo máa fẹ́ ká fi wá judge pẹ̀lú nǹkan tó ń lọ lọ́wọ́. Nígbà tí àwọn tó tún jẹ́ oníròyìn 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 tí wọ́n lọ fi ọ̀rọ̀ wá àwọn èèyàn kan lẹ́nu wò lórí ọ̀rọ̀ autopsy. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko àti ní òkè òkun wípé ẹ jẹ́ ká fọwọ́ wọnú. Ìdájọ́ òdodo ó máa jáde. Kẹ́ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí tún ní bá mi press justice for Mohbad gẹ́gẹ́ bí a ṣe ti máa ń press tẹ́lẹ̀, justice for Mohbad, justice for Mohbad. Ẹ má jẹ́ ká kúrò lórí ẹ̀. Kí ló ń jẹ́ autopsy? Báwo la ti ń ṣe autopsy? Ọjọ́ mélòó gangan ni èsì rẹ̀ máa ń jáde? Ẹ̀yin èèyàn, ṣe mọ̀ pé tí nǹkan bá sọnù, ìwàkúwà la máa ń wá. Tí nǹkan bá ń dùn yàn, èèyàn máa sáré tọ̀ àwọn tó mọ̀ nípa ẹ̀ lọ. Àwọn oníròyìn gbé wádìí kalẹ̀ látàrí pé àwọn èèyàn ń complain wípé èsì àyẹ̀wò autopsy Mohbad wọn ló ti ń pẹ́ jù. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ àwọn oníròyìn tí wọ́n fi gbé ọgbọ́n kalẹ̀. Wọ́n ní bí àwọn èèyàn ṣe ń retí èsì àyẹ̀wò òkú gbajúmọ̀ olórin hip hop Ìyẹn Ìlérí Olúwa Lọ́ba, eléyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Mohbad. Onírúurú ìbéèrè òun làwọn èèyàn ti ń béèrè báyìí o. Onírúurú ọ̀rọ̀ òun làwọn èèyàn ti ń sọ o. Onírúurú nǹkan làwọn èèyàn ti ń rò pé ha, ṣé kìí ṣe pé fẹ́ dàǹbarú kínní? Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè ló gba ẹnu àwọn èèyàn tó sì bẹ̀rẹ̀ sí ní bira wọn léèrè. Èyí rí bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, tí ó ti kéde pé àwọn ti parí àyẹ̀wò tí wọ́n fẹ́ ṣe lára òkú Mohbad. Ìwádìí òkú Mohbad òun ló ń wáyé lẹ́yìn tí àwọn ọmọ Nàìjíríà dìde pé ó yẹ kí wọ́n ṣe àyẹ̀wò òkú náà láti lè fìdí ohun tó ṣekú pa olórin náà kán lè fìdí ẹ̀ múlẹ̀. Lára àwọn ìbéèrè tó gba ẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn látìgbà náà ni pé autopsy, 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 lóòótọ́ ni pé àwọn kan mọ̀ túmọ̀ ẹ̀. Àwọn míì wá ń béèrè pé ẹ dákun, kí ló tiẹ̀ ń jẹ́ autopsy náà? Àtàwọn tó ti mọ̀ ń pa ìtẹ́lẹ̀ ṣùgbọ́n tí wọ́n mọ ìgbà tí èsì ẹ̀ máa ń jáde. Ọ̀pọ̀lọpọ̀ ń béèrè pé kí ló ń jẹ́ autopsy tí wọ́n máa ń ṣe fún òkú yẹn. Ẹ wá jágbe láti bí kí ló ń jẹ́ autopsy, ó máa ń tó ìgbà wo kí èsì rẹ̀ tó jáde? Kò sí nǹkan tó ṣokùnfà gbogbo irúfẹ́ àwọn ìbéèrè báyìí kọjá ọ̀rọ̀ Mohbad tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń nàgà tí wọ́n ti fojú sọ́nà wípé autopsy ẹ̀ ó yẹ kó ti jáde. Àwọn tó jẹ́ àwọn onímọ̀ nípa ṣíṣe àyẹ̀wò òkú eléyìí tó ń jẹ́ autopsy, wọ́n ti sọ fún àwọn oníròyìn pé ojúmọ́ ní gbogbo ìgbà tó bá ti ṣe autopsy, wọ́n ní ó túmọ̀ sí pé lílo ìmọ̀ ìgbàlódé láti fi mọ ohun tó bá ṣekú pa òkú eléyìí tí wọ́n bá ń ṣe fún. Bákan náà ni pé autopsy tó jẹ́ ọ̀nà láti mọ̀ bóyá òkú náà bóyá ó ní àìsàn kan tàbí òmíràn lára kí ẹ̀mí tó bọ́ lára ẹ̀. Wọ́n wá ṣàlàyé pé oríṣiríṣi autopsy ló wà, tó sì jẹ́ pé iṣẹ́ abẹ òun ni wọ́n máa fi ń ṣe gbogbo ẹ̀. Àyẹ̀wò òkú wà, àyẹ̀wò òkú mi wà tó jẹ́ pé àwọn nǹkan tó wà ní inú ènìyàn yẹn gangan òun ni wọ́n lè ṣe àyẹ̀wò rẹ̀, tí òmíràn sì wà tó jẹ́ pé àwọn ẹ̀yà ara ẹ̀ tó wà ní ìta òun ni wọ́n lè fi ṣe. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ṣe sọ, gẹ́gẹ́ bí àwọn onímọ̀ bí wọ́n ṣe sọ, ṣíṣe àyẹ̀wò autopsy wọ́n ní kì í pẹ́ rárá. Kódà gan wọ́n ní kì í ju láàrin wákàtí 2 sí wákàtí 4 lọ, àmọ́ ó máa ń tó ọ̀sẹ̀ 4 kí èsì rẹ̀ ò tó jáde. Ọ̀rọ̀ sígun lọ́wọ́ sàlẹ̀ tá a máa sọ o. Mo fẹ́ kẹ́ ẹ bá mi fi òye gbé ọ̀rọ̀ tí mò ń sọ yìí, kẹ́ ẹ bá mi fòye digest ẹ̀. Lóòótọ́ ni pé tí wọ́n bá fẹ́ ṣe àyẹ̀wò náà, wọ́n ní láàrin wákàtí 2 sí 4 wọ́n máa ṣe, ṣùgbọ́n ó máa ń tó ọ̀sẹ̀ 4 kí èsì rẹ̀ tó jáde. Bákan náà ni irú àyẹ̀wò tí wọ́n bá ń ṣe lára òkú, ó máa ń sọ iye ìgbà tí ó ṣeé ṣe kí èsì rẹ̀ kó tó jáde nígbà míì. Àwọn mìíràn wọ́n ló máa ń tó oṣù kan, tí òmíràn sì máa ń jù bẹ́ẹ̀ lọ. Lára àwọn nǹkan tí ó máa ń fa ìyàtọ̀ láàrin ìgbà tí èsì àyẹ̀wò autopsy máa ń jáde òun ni èsì àyẹ̀wò òkú ènìyàn tó bá sanra, wọ́n ló máa ń pẹ́ jáde sí ti ènìyàn tó bá jẹ́ pé kò sanra. Ìgbà tí èèyàn bá kú sí, àsìkò tí wọ́n ṣe àyẹ̀wò òkú rẹ̀ náà, wọ́n ló máa ń ṣokùnfà bí èsì rẹ̀ yóò ṣe tètè jáde sí. Kí ni àwọn nǹkan tó yẹ láti ṣe ṣáájú autopsy? Ó ní àwọn ìgbésẹ̀ tí èèyàn tó gbọ́dọ̀ gbé o tí wọ́n bá fẹ́ ṣe àyẹ̀wò òkú. Ẹ gbọ́dọ̀ kọ́kọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn ọlọ́pàá létí ná. Kì í ṣe pé ẹ kàn lọ ṣe autopsy lásán. Lọ́pọ̀lọpọ̀ yẹn fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọlọ́pàá náà ni wọ́n kú lọ wú òkú Mohbad jáde, àwọn fúnra wọn náà ni wọ́n sì gbé lọ sílé ìwòsàn. Ẹ gbọ́dọ̀ ní ilé ìwòsàn tàbí ẹ̀ka kan tó ń tì yín lẹ́yìn láti ṣe àyẹ̀wò náà. Tí ẹ bá wà ní ìpínlẹ̀ Èkó, ilé ìwòsàn LUTH àti LASUTH nìkan àwọn ni wọ́n máa ń gbà láti ṣe àyẹ̀wò yìí. Bákan náà ni àwọn ilé ìwòsàn tí wọ́n máa ń gbé òkú pamọ́ sí kan náà, àwọn náà ní àṣẹ láti ṣe àyẹ̀wò yìí bákan náà. Gẹ́gẹ́ bí òfin ìpínlẹ̀ Èkó, àwọn onímọ̀ pathology tí wọ́n máa ń pè ní pathologist, àwọn nìkan ló ní àṣẹ láti ṣe àyẹ̀wò fún òkú. Now, ẹ wá gbọ́ ọ̀rọ̀ míì tó jẹ mọ́. Wọ́n ní ṣé kéèyàn ró òkú Tàbí autopsy ló dára jù láti tú àṣírí òkú tí wọ́n bá pa? Ní kété tí wọ́n túfọ̀ ikú akọrin tàkasúfèé Ìlérí Olúwa Lọ́ba, eléyìí táwọn èèyàn mọ̀ sí Mohbad, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà nílé àti nílẹ̀ òkèèrè ló ń tara poroporoporoporo tó sì ń dùn wọ́n lórí ikú ọmọdékùnrin náà. Àwọn èèyàn náà ló wá ń gbarata pé kí ló dá ẹ̀mí ọmọ náà légbodò, kí ló dá ẹ̀mí ọkùnrin náà tí í ṣe ẹni ọdún 27 péré, kí ló dẹ́mi ẹ̀ légbodò lọ́sàn-án gangan ayé rẹ̀. Kódà wọ́n nàka àléébù sí àwọn èèyàn kan pé àwọn ló wà nídìí ikú akọrin náà, tí wọ́n sì ń gba àwọn òbí Mohbad nímọ̀ràn láti gbẹ̀san ikú ọmọ wọn. Lára ọ̀nà táwọn èèyàn sì ń pariwo pé wọ́n fi lè gbẹ̀san ikú akọrin náà òun ni pé ó yẹ kán ró òkú rẹ̀ ní o nílànà àṣà àbáláyé. Ìdí sì rèé tí àwọn iléeṣẹ́ tó jẹ́ toníròyìn fi tọ̀ àwọn àgbà lọ láti béèrè pé kí ni ìtumọ̀ òkú ríró, báwo ni wọ́n ti ń ṣe, àwọn èròjà wo ni wọ́n ń lò àti ipa tí ìgbésẹ̀ ríró òkú yìí tó lè ṣe lórí mọ̀lẹ́bí òkú àti òkú gangan fúnra ẹ̀. Bákan náà la tún fẹ́ mọ̀ bóyá ó ṣeé ṣe láti ró òkú Mohbad lẹ́yìn tí wọ́n ti sin tán tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wọ́n tó hú òkú rẹ̀ jáde padà fún àyẹ̀wò eléyìí tá a mọ̀ sí autopsy. Tó wẹ̀ ńṣe ni òkú tí wọ́n ti la ikùn àtàwọn ẹ̀yà ara rẹ̀ kan fún àyẹ̀wò. Ṣé ó ṣeé ṣe láti tún ró irú òkú bẹ́ẹ̀ tí wọ́n bá fẹ́? Ṣé ó ṣeé ṣe láti tún ró padà lásìkò tí wọ́n bá fẹ́ sin? Kí ni ìtumọ̀ òkú ríró? Nígbà tó ṣàlàyé ohun tí àṣà ríró òkú jẹ́ fún àwọn oníròyìn, Ọba Adéyínká Ṣàngóládé Arífánlájogún tí í ṣe ọba ògbóni ìgbà ìwáṣẹ̀ fún gbogbo àgbáyé, òun náà sọ pé òkú ríró kí ẹlẹ́dàá òkú yẹn kó má ṣe sùn rárá. Ohun tí èyí túmọ̀ sí ni pé kí ẹlẹ́dàá òkú náà kó lọ jà, nítorí wọ́n fura pé kì í ṣe ikú Ọlọ́run ló pa á, tó jẹ́ wípé àwọn èèyàn kan ló ṣekú pa á. Àwọn ẹbí òkú yìí tí wọ́n bá sì fẹ́ mọ irú ikú tó pa á, yóò gbé ìgbésẹ̀ láti ró òkú rẹ̀ kí wọ́n tó sin ín. Tí àwọn tó pa òkú tí wọ́n bá tètè jẹ́wọ́ pé àwọn làwọn pa á, wọn yóò ró òkú náà nígbà ìwáṣẹ̀, tó sì jẹ́ pé tí ẹlẹ́dàá òkú náà yóò sì lọ bá àwọn tó pa jà. Ìjà náà le gidi gan títí tí wọ́n fi jẹ́wọ́ lójú táyé pé àwọn ni wọ́n pa o. Ọba Ògbóni wá yan pé kò sí ayédèrú rárá nídìí ríró òkú, nítorí pé bí wọ́n ṣe ń ró òkú nígbà ìwáṣẹ̀ tó fi ń jẹ́ fún wọn, ìlànà náà sì ni wọ́n ń lò láti ró òkú lóde òní. Kí ni ìyàtọ̀ láàrin autopsy àti òkú ríró? Ọba Ògbóni ìgbà ìwáṣẹ̀ tẹ̀síwájú pé ní ìgbà kan tí kò sí autopsy tàbí ìwádìí dókítà, ìlànà ríró òkú ni àwọn bàbá wa ni wọ́n fi ń mọ̀ bóyá ikú èèyàn òun ló pa àwọn kan nínú wọn tàbí pé wọ́n pa ni àbí tàtọ̀dọ̀ Ọlọ́run wá. Ó fi kún pé láti ìgbà tí ìlànà àyẹ̀wò òkú tí wọ́n ń pè ní autopsy ti jáde ní kò jẹ́ kí ìran Yorùbá kankan bí ara sí òkú ríró mọ́. Ṣùgbọ́n ó ṣàlàyé pé autopsy ó máa ń sọ irú ikú tó pa òkú lẹ́yìn ìwádìí, ohun tó jẹ́ tó fi kú tàbí ọ̀nà tí ó gbà kú gangan, bóyá wọ́n yìn lọ́rùn pa ni tàbí pé wọ́n lù pa. Ọba Ògbóni ó ní ìlànà òkú ríró fúnra rẹ̀, ó ní òkú yìí yóò máa lọ lé ẹni tó bá pa kiri. Ìyàtọ̀ tó wà láàrin wọn nìyẹn pé autopsy kan máa sọ irú ikú tó pa, ṣùgbọ́n òkú tí wọ́n bá ti ró yóò máa lé ẹni tó pa kiri kiri ni o. Ọba Ògbóni ó ṣàlàyé pé òkú yẹn ló máa lé ẹni tó bá pa kiri lẹ́yìn tí wọ́n bá ti ró òkú yẹn tán. Ó ní ẹni tó ṣiṣẹ́ ibi náà kò sì ní rí ojútùú ayé rẹ̀ mọ́ títí tí yóò fi bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ pé òun lòún pa òkú ọ̀hún. Bí wọ́n bá ti ró òkú tán, fúnra òkú yẹn ni yóò máa lé àwọn tí ó bá pa káàkiri, kò ní jẹ́ kí wọ́n ní ìsinmi. Bí wọ́n ń sùn, bí wọ́n ń jẹun, bí wọ́n ń wẹ̀, bí wọ́n ń ṣe ohunkóhun, ńṣe ni òkú náà yóò máa yọ sí àwọn tó pa pé kí wọ́n tètè lọ jẹ́wọ́ fún ara ayé pé àwọn làwọn pa o. Àwọn èèyàn náà kò ní sinmi pàápàá títí tí wọn yóò fi tú àṣírí ara wọn tí wọ́n bá ti kéde pé àwọn làwọn pa òkú náà. Kò sì ní rí ìdáríjì fún wọn. Ikú ní èrè ẹ̀ṣẹ̀ tiwọn náà, wọn kò ní lè lọ síbi kankan. Kódà wọn bá pe Ògún títí kan pọ̀ kan pé 200 tí wọ́n lọ́wọ́ nínú ikú rẹ̀, gbogbo wọn ni wọ́n á bá lọ.
Tó bá jẹ́ pé èèyàn ló pa Mohbad tí wọ́n sì róòkú rẹ̀, fúnrara onítọ̀hún, fúnra ẹni tó pa ni yóò kà o. Ọba náà ṣàlàyé pé òun fi ọwọ́ rẹ̀ gbáyà pé tó bá lọ jẹ́ pé èèyàn kan ló pa Mohbad tí wọ́n sì rókù Mohbad fúnra ẹ̀, fúnra onítọ̀hún náà ni yóò máa kígbe kiri pé òun lòún pa. Ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tí ẹnu ń kùn pé ó pa Mohbad kọ́ ló pa, ó lè jẹ́ àwọn èèyàn mìíràn ló pa, pàápàá àwọn oògùn olóró tí wọ́n ń kó jáde fún àwọn ọmọ wa láyé òde òní. Tó bá jẹ́ pé òun ló pa, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Nígbà míì ẹnu máa ń kó bá èèyàn tí yóò sì sọ àwọn nǹkan kan tí kò yẹ kó sọ, èyí tó lè mú kí àwọn èèyàn kan lérò pé òun ló pa. Nígbà míì ẹlòmíì ló máa ń kó bára ẹ̀ tó fi máa ń rò pé bóyá òun ló pa òkú. Ọ̀nà pọ̀ gan o, ṣùgbọ́n wọ́n ní òkú tí wọ́n bá ró àti autopsy, ìyàtọ̀ àárín àwọn méjèèjì òun ni wípé autopsy kan máa sọ àṣírí tó wà nídìí ẹni tó pa, àṣírí ikú tó pa, àrùn tó bá jẹ́ pé àrùn ni, á tọ́ka sí pé nǹkan báyìí. Ṣùgbọ́n eléyìí tí wọ́n bá ti ró, òun á lọ máa bá wọn jà, yóò máa lé wọn kiri àfìgbà tí wọ́n bá jẹ́wọ́. Tó lórí autopsy, ìta fẹ́ káwọn èèyàn mọ̀ ń bẹ̀ ni pé àwọn èèyàn ní ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù. Òun la fi gbé ìròyìn yẹn jáde nígbà tá a rí táwọn oníròyìn gbé. A dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ BBC News Yorùbá, àwọn náà ṣe àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn, ibẹ̀ láti rí nínú iṣẹ́ ìwádìí wọn. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wá. Ṣùgbọ́n bá a ṣe ń kúrò lórí ètò, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, ìpè iléeṣẹ́ tó ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia. Ìwọ tó bá fẹ́ lọ sí Umrah, àbò fẹ́ lọ sí Hajj, o fẹ́ lọ sí Umrah December, o fẹ́ lọ sí Umrah inú àwẹ̀, àbò fẹ́ wá fẹ́ lọ sí Hajj ọdún tó ń bọ̀, tètè pè wọ́n, forúkọ sílẹ̀, tètè máa sanwó díẹ̀díẹ̀. Bí wọ́n léèrè pé lóní Umrah December tá a wáyé, bí wọ́n pè lóní Umrah inú àwẹ̀, èló ní Hajj ọdún tó ń bọ̀. Tó bá tètè forúkọ sílẹ̀ pẹ̀lú wọn, ẹ̀dínwó máa ń wà ń bẹ̀. Ẹ ṣeun gan ni. Ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ Kiblatain, kẹ́ ẹ pè wọ́n fúnra ara yín. Ẹ jẹ́ fún yín ní fóònù nọ́mbà wọn, ẹ kẹ́ ẹ pè wọ́n fúnra ara yín pé ẹ gbọ́n kankan báyìí lórí QH Radio: +1 780 680 2184, +1 780 680 2184. Fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ sí umura December tá a wáyé, umura inú àwẹ̀ àti àjì ọdún tó ń bọ̀, +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa o. Quadri Hamzat òun ló kọ́ mi. Á tún pàdé. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.